Òjìmádé bàdé jù ó kú ewu o.
Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Gbogbo ọmọ àbí lọ jẹ àkú ewu.
Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Ní báyìí, ẹ jẹ́ ká lọ láti lọ gbọ́ orin lẹ́nu olórin wa tó kọrin lọ́jọ́ náà, Alhaji Mutiu Akaṣọ. Ó yá.
Mùsùlùmí lọ́dún ọmọlẹ́yìn Jésù lọ́dún títí wọn. Onífà náà wọn lọ́dún. Akaṣọ lórí olóró wọn lọ́dún. Oníṣàngó àwọn gan lọ́dún. Ọdún lọ́lọ́ba àtàlà ń ṣe kì í ṣọ̀fọ̀. Akaṣọ lórí ọdún máa lọ́dún egúngún. Òun abáni ilé ẹni kò tiẹ̀ léwu ní. Òun abánilé ẹni kò tiẹ̀ léwu ní. Akaṣọ lórí irọ́ ṣẹ̀ṣẹ̀ ni àbẹ̀ṣẹ̀ ni kì í ṣẹ̀ṣẹ̀ bàbá mọ̀ tá à ń ṣe ọdún lódún egungun. Egungun àókù ewu ewu iná kì í pa òdì, àòdì yóò gbó. Egungun àókù ewu. Ewu iná kì í pa
Àwòdì, àwòdì òkú ewu.
Òjìmádé bàdé jù ó kú ewu.
Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Gbogbo ọmọ àbí lọ jẹ àkú ewu.
Ewu iná kì í pa àwòdì, àwòdì òkú ewu.
Òkú ewu. Akaṣọ lórí rọ. Èní 16 November 2025. Inú oṣù kọkànlá láwa yìí ó. Lọ́ọ̀dì 16. Akaṣọ lórí rọ́ọ̀dún egúngún làwọn á ṣe kì í ṣọdún Lárúbáwá. Ọdún egúngún làwọn á ṣe kì í ṣọdún oníkéwú. Kábíyèsí ló bá káṣọ débi Àrẹ̀mú Adémi ọmọgòrí ọlá. Òrè ló pé làkà o, òrè ló pé làkà. Eléyìí kú ti máa wò lè máa rọra. Àìsífàrọ̀ tà o. Ọ̀rọ̀ màrọ̀ yá, ọ̀rọ̀ dáadáa wọlé ọba. Àbúrò adájọ́ Yusufu Aligọ́dí. Àròtà máa wọlé aláṣẹ sẹ́wọ̀n ó fọ́ wọlé wẹ́rẹ́. Ọba Abdul Ahmed mi ọmọgòrí ọlá o, Àrẹ̀mú òrè ló pé o, òrè ló pé làkà. Ọmọ Yadolu kábíyèsí o, ẹlẹ́gbẹ̀dá tìlú Ẹgbẹ̀dá. Àwọn ọmọ ránṣẹ́ pé káṣọ lórí irọ́. Àwọn ọmọ ránṣẹ́ pàkáṣọ lórí irọ́.
Látọdún tí mo ti ń kọrin bọ̀, 20 ọdún ó lé 2 ó lé 3, Akáṣọ lórí rọ́mọ ti ṣeré káàkiri, mi ò kọrin ọdún egúngún lọ́tàrí o. Akáṣọ lórí rọ́mù ò kọrin ọdún egúngún lọ́tàrí o. À ń ṣe káàkiri, à ń ṣe káàkiri. Àṣefún jàǹjàbá túrẹ̀ mi, àṣefún kábíyèsí o, olówó ìṣí ìbà ọba Kámílá, ìyẹn lágége, ìyẹn lágége o. Àkàṣọ lórí ìròyìn tí mo fẹ́ ṣe lè ní o, ó mú deliberation wá o. Ẹlòmíín pé bó ṣe kéwú tó, ó tọ́ ni mo kéwú, ẹ má dẹ̀sìn pọ̀ mọ́ ṣẹ́ mi o, ẹ má dáṣẹ́ mi pọ̀ mẹ́sìn mi o. Kájẹ́sá ògbóyè lágége, ọkọ̀ alájà Fatimota babalámilẹ́kọ̀ọ́, mo ní ẹ má daṣẹ́ mi pọ̀ mẹ́sìn mi, ẹ má dẹ̀sìn mi pa àpọ̀ mọ́ ẹṣẹ́. Ẹ̀bùn tá lọ́wọ́n bá bùn mi Akáṣọ lórí irọ́. Ó tọ́bi ń bá ṣe rẹ́kọ̀dù máa kọrin kéwú. Wọ́n pè wá sódì alálùfà rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Akáṣọ lórí irọ́, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ discriminate gangan, ẹ ò pọ̀ tọ́lọ́hún tó bùn mí lẹ́bùn tó tún fún mi lọ́gbọ́n orí. Ṣé gbogbo wa la lè ṣerú èyí o? Àìmọye ẹni tí ò kọrin kéwú rárá, wọn ò lè pé sóde ọ̀jẹ̀ kórórin kọ o. Oníṣẹ́ sí ìnáwó tánwó àrò kiri òṣùwọ̀n gbèsè. Powerful PA. Mo rẹ̀ yín náà láàrin wa ọmọ tó bá ṣe o. Akílẹ̀kùn lẹ́yìn impression. Kábíyèsí pàákàṣọ ọmọ mi ní wẹlẹ́gbẹ́dá. Wá bá mi relé bàbá. Mo ní mo ń bẹ níbẹ̀ tẹ́lẹ̀ akáṣọ mi ò gira. Ẹlẹ́gbẹ́dá ń bẹ lóde.
Ẹ̀rù lè bá wa o.
Ọmọ gòrí ọlá bẹ lóde.
Ẹ̀rù lè bá wa o.
Kábíyèsí ń bẹ nílé ọba Abdulateef Ẹgbẹ́yẹmí. Màdárí kan wá ọlọ́gbà tí ìlú ọgbà. Jọjọba túrè. Ẹ tún máa ń pè jàǹjàbá túrè. Bẹ́ẹ̀ bá dúró rẹ̀ máa forí ṣe ilé ṣe lè ní.
Ó sùọ̀, ó sùọ̀, ó sùọ̀, ó sùọ̀. Gbé wọn lọ, gbé wọn lọ ìgbà.
Ẹ̀rí bójú ṣe ń gbẹ́gbẹ́ kàkà kórè mi o, àwọn onílù ló máa rẹ̀.
Ìyẹn ti wà tipẹ́, ó ti wà tipẹ́, ó ti wà tipẹ́.
Aṣíwájú Akílẹ̀kúnlé impression bàbá Káṣọ lórí ró. Ẹ bá ń tọ́jú bá mi. Baálẹ̀ Lukú mọ́nù ẹni máa kú re. Baálẹ̀ ìkọlá ọdún sí bàbá Káṣọ lórí ró. A kù palẹ̀mọ́ o, mo lérè fẹ̀yìn náà. Eré ọdún egúngún. Àrò balẹ̀ kú kalẹ̀ ẹni máa kú re. Kábíyèsí Ọbọ̀lúwa Ṣẹ́gun Adéyẹmí Àjàsá, àwọn iṣẹ́ tìlú Onígbòǹgbò, bàbá Káṣọ lórí irọ́, ẹkùn náà wà káṣọ mú tí lọ́jọ́ sí ẹ ò ní dọ́là rẹ̀ yìí nínú olówó láyé. Àríyọrí mi Àdìsá o. Nájímùdí ni Àdìsá ọbọ̀lúwa ọbọ̀lúwa má pa ẹ̀dá sáìdá láyé. Iwájú iwájú ṣálọ́lá ẹ̀ ó máa rè. Ìṣòro máa Jẹ́sí ọba Mọ̀nsúrù Abímbọ́lá Ọládẹ̀ẹ́ o Olùgbòyí kábíyèsí ẹkú kalẹ̀ wọ́n wá bá kábíyèsí o ọmọ borí ọlá àrẹ̀mú orí ló pé làkàṣọdún. Egungun wa òkú ewu o. Òun iná kì í pa òdì.
Àwòdì
Òkú ewu. Egungun wa òkú ewu o.
Ewu iná kì í pa àwòdì. Àwòdì òkú ewu.
Òkú ewu.
Ewu iná kì í pa àwòdì. Àwòdì òkú ewu.
Ìjà oníyàwó àkú ewu o.
Ewu iná kì í pa àwòdì. Àwòdì òkú ewu.
Òrè ló pé àkú ewu o.
Ewu iná kì í pa àwòdì. Àwòdì òkú ewu.
Ọmọ torí ọlá rẹ̀ mú. Ọba Ahmedi òrè ló pé làkà ẹlẹ́gbẹ́dá tìlú Ẹgbẹ́dá. Kábíyèsí àkú ewu.
Ewu iná kì í pa àwòdì. Àwòdì òkú ewu.
Èjìmádé fàdé èjì wọ̀ ṣálá wá ṣe eré mú. Akásọ̀ ní eré bí eré lójó. Business. Oscars. Bèrè bèrè lójó. Ọdún tó ọdún padà jọ nílẹ̀ ọmọ olúwe o. Àlọ́. Ọdún bí ọdún padà jọ nílẹ̀ ọmọ olúwe o. Akáṣọ ọdún lọ́dún egúngún ọdún lọ́dún o. Bá a ṣe ń ṣọdún o, yàtọ̀ sọdún egúngún. Ètùtù wọ́n ṣe, ètùtù tí wọ́n ṣe ká tó mọ̀dún yàtọ̀ síra wọn. Gbogbo nǹkan ló lọ́ba, gbogbo nǹkan ló lọ́ba. Akáṣọ lórí irọ́. Gbogbo nǹkan ló lórí, gbogbo nǹkan ló lórí. Ká má jiyàn sí o, ká má jiyàn sí o. Ìlú Ọ̀tà yìí o, ní mẹ́ta egungun. Ká má jiyàn sí o, ká má jiyàn sí o. Ilé Àwórì yìí lọ́ríjì egungun ló jẹ́ pé egungun wà òkú ewu o.
Ewu iná kì í pa àwòdì. Àwòdì òkú ewu.
Eléégún ó jàre.
Eléégún.
Bọ́dúnbọ́dún máa kágbádá ní.
Eléégún.
Bọ́dúnbọ́dún máa kéré sẹ́yìn o.
Eléégún.
Ọ̀rọ̀ yìí yóò dà ariwo.
Bẹ́ẹ̀jẹ̀ fẹ́lẹ́gún.
Ọ̀rọ̀ yìí yóò dà ariwo.
Bẹ́ẹ̀jẹ̀ fẹ́lẹ́gún.
Kábíyèsí ọmọ torí ọlá mi àrẹ̀mọ́rẹ́ ló pé. Làkà ẹlẹ́gbẹ́dá àti ìlú Ẹgbẹ́dá. Èrè ló pé bí àrẹ̀mọ́. Èrè ló pé.